Mọ́mì rẹ̀. Ìyá rẹ̀ ti sọ̀rọ̀ àbí ó sọ̀rọ̀? Ẹ dáhùn. Ìgbà tí ìyá rẹ̀ ti lè ìyá rẹ̀ àti rí kan nínú májẹ̀mú. Ó tí ì lè gbàgbọ́ àfìgbà tí kejì bá ṣẹlẹ̀. Kí ni kejì? Ẹlòmíì ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rọ orúkọ Ọlọ́run tó ní. Àti ó ti lè ìyá rẹ̀ ẹlòmíì ò ṣe kí ni? Ó di dandan fún mi láti gbà pé òun ní. Àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ tó sọ pé mi nìyá rẹ̀, bó ti fẹ́ wọlé olórí ẹbí tó jẹ́ olókòkòrò tó bá sọ pé máa dára lọ́wọ́ òun kọ́ ló ń gbé wà láì kó kí rántí kó mọ̀ ògógó. Ipò tiẹ̀ ti takò yẹn, ìgbàgbọ́ rẹ̀ ò ní dúró. Sọ̀rọ̀ mi yé àbẹ́ bínú sí i. Ó tọ́ ìta ìlera tó ṣe nǹkan kò gbọ́dọ̀ dákẹ́ o, dandan ni kó sọ̀rọ̀. Ẹni ṣe nǹkan kì í dákẹ́. Dandan ló yẹ kí.
Sọ̀rọ̀.
Tí o bá sọ̀rọ̀, ẹ jàre ẹ bá sí, ẹ jàre ẹ bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àkàwé ọ̀rọ̀ ní bá yín sọ̀rọ̀ lé ní àká ìjù mi lọ. Kí mọ́tò èèyàn ó dọ̀tí, ó dọ̀tí gan, kò tẹ̀ mọ́ bó ti fẹ́ ṣe ló bá páàkì rẹ̀, ó wọlé lọ. Ìjẹ́ kó jáde ní tó ti lọ́ra jà, wọ́n sì fọ́ mọ́tò. Kò wá mẹ́ni tó fọ́ mọ́tò. Orí èèyàn mẹ́ta dúró, èèyàn méjì dúró, àwọn mẹ́rin dúró, àwọn kan tayò, àwọn kan jẹun. Kò wá mẹ́ni tó fọ́ mọ́tò. Tó bá dúró ní làákàyè, ìjó yẹ kó bọ́ sínú mọ́tò kó máa lọ. Kí ló yẹ kó bọ́ síwájú? Kó ló fọ́ mọ́tò ló bá wádìí tí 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 ẹnìkan kò sọ̀rọ̀. Látàgò 8 àárọ̀ dàgò 6 ìrọ̀lẹ́ ẹnìkan kò sọ̀rọ̀. Tó bá wọ mọ́tò tó lọ, ìjó jẹ̀bi. Ó jẹ́ yàrá ẹgbà. Àmọ́ tó bá jẹ́ pé kó tiẹ̀ ó béèrè ta ló fọ̀ lọ́mọ yìí máa bá ẹ̀sà èmi ni mo bá yín fọ mọ́tò yìí. Kí ló yẹ kó ṣe pẹ̀lẹ́? Ó yẹ kó dá. Nígbà tí ẹni ẹ sọ bẹ́ẹ̀ pé mi ni mo fọ mọ́tò, mi ò bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ló bá lọ sọ́dọ̀ àwọn tó ń ta kàlùkàlù yẹn. Ló bá ní ẹ ṣe mọ́tò tẹ̀ fọ́, ẹ ṣe mọ́tò tẹ̀ fọ́. Àwọn èèyàn dá lóhùn. Ẹni tó fọ mọ́tò wá lẹ̀. Ó wá lọ́dọ̀ ẹlòmíì, irú èèyàn wà láti ní ọkùnrin yẹn. Aláìkúrẹ́ ìyẹn ló bá wọn mọ́tò bá lọ, wọ́n bá sọ ìgò fún gíláàsì mọ́tò. Ó lẹ́tọ̀ọ́ àbí lẹ́tọ̀ọ́? Nítorí kó ya àfihàn bá lọ. Ẹ bá bí ẹ bá bí ìbéèrè tí mo béèrè. Wọ́n ní tó fà á tẹ̀sí fi pọ̀ ní máwọn èèyàn wá di ta ló dá mi, ta ló yẹ kí n dúpẹ́ fún. Nínú ẹwo rúùfù mọ́ṣáláṣí ìwọ aṣọ. Ó rẹwà tó jẹ́ àbí ó rẹwà. Nípa bá fẹ́ wá kí àwọn tó ṣe é, àwọn àgbàlagbà tí wọ́n mọ̀ tán, ó sọ àwọn àrísọ́. Nínú rúùfù yìí àti sánmà, èwo ni fake, èwo ni original? Ẹ sọ. Ilé ìwé fake, sánmà original. Tójú ò bá ti ẹni tó ṣe léyìí, tó yẹ kójú ti ẹni tó dá sánmà? Kó má lè sọ̀rọ̀. Sánmà tó lóhùn, tó lóṣùpá, tó níràwọ̀, tó ní mànàmáná, tó ní àrá, tí kò òjò. Àwọn Amẹ́ríkà wọn náà wọ́n máa pa sánmà. Àti China wọn náà wọ́n mẹ́rin ṣe. Àti Russia wọn náà wọ́n mẹ́rin ṣe. Bẹ́ẹ̀ni tó fọ mọ́tò ṣe sọ̀rọ̀ bí èmi fọ mọ́tò. Bí ìyá rẹ̀ ṣe lọ sí yàrá bí ìyá rẹ̀, bàbá aláàbá sọ̀rọ̀ ní Suratu An'am ayé alákọ̀ọ́kọ́.
الحمد لله
Tí máa jẹ́ nígbàgbọ́ dúró, ẹnìkan ti sọ pé òun lòún dá sánmà àtilẹ̀. Àtijọ́ yẹn là á ti béèrè kiri o. Ta ló tún máa ń pa sánmà àtilẹ̀? Ẹnìkan kan ò sọ̀rọ̀ mọ́ o. Ìgbà ìyá rẹ̀ ló ní ìyá rẹ̀ tẹ́lẹ̀ mi ò sọ bẹ́ẹ̀. Ọgbà bàbá ọgbà gbọ́. Ìjẹ́ ìkan ti wọ pé tó mú níyà. Ọ béèrè pé tẹ́lẹ̀ mi tún sọ̀rọ̀. Kí n lè ṣe DNA. Ayé ẹ̀kọ́. Ọgbà ọgbà mi. Tí sọ́mà ti jẹ́ à? Tí ẹni fẹ́ dá sọ́mà? Tí ẹni tó dá ilẹ̀? Ẹni tó dá odò? Ẹni tó dá atẹ́gùn? Ó ti sọ̀rọ̀, ó wá pè tó pàtàkì jù nínú ẹsẹ̀ yín tẹ̀ fi rìn àti táyà mọ́tò, èwo lọ̀ríjínà, èwo ni fake? Tí wọ́n fi táyà mọ́tò kó wọ́n fàyà, ìṣó máa ń kó táyà, a lè ti pààrọ̀ ẹ̀mọ́ táyà. Òun fi táyà ṣe fàyà, ojú òtí ẹni tó ṣe táyà tó kọ́rọ́kọ́ sí. Ó ní Goodyear, ó ní Michelin, ó ní Dunlop, tójú ò bá tẹni tó ṣe táyà tó ń fọ́. Sẹ́ni tó ṣe ẹsẹ̀, ẹsẹ̀ tó gbé bọ́ọ̀dì, ẹsẹ̀ tó gbórí dání, tó gbé làákàyè, tó kọ́ ọmọ tó lójú, tó gbé mú. Tó yẹ kó tó tì í, kó má lè sọ pé mi ò dá ọ. Àtúntà kiri ayé nìkan kan sọ̀rọ̀ o. Bàbá àlejò ọlá bá fọ̀hún. Ó ní Ar-Rahman.
الرحمن.
Èmi àjọkẹ́ ayé.
علم القرآن.
Mo fi mọ́ Kùránì mọ̀ ẹ́.
خلق الإنسان.
Èmi ni mo dá yín. Ó sọ̀rọ̀ àbí ó sọ̀rọ̀? Ẹ̀ dáhùn. Ẹ bá ń parí àtijọ́ tó ti sọ̀rọ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ sì bí. Ẹ̀rù yóò sọ bẹ́ẹ̀ náà. Ó lè má máa tí máa máa bá ní kígbe pátápátá. Káàdì sórí rédíò yìí. Ìmọ́lẹ̀ ti dé. Tó bá jẹ́ pé tó bá jẹ́ kó ń tàn wá, ìdí ọ̀rọ̀ là ń tú jáde yìí o. Ìdí ọ̀rọ̀ láti kí ni? Ìdí tá a fi fẹ́ mẹ́ni dá wa ní ká lè mẹ́ni tá a dúpẹ́ fún. Ó yẹ kí n mọ̀ọ́rẹ́ ló fa ẹ̀sìn. Ó yẹ kí n ló fa kí.
Ẹ̀sìn.
Ẹ̀gbọ́n tọ́lọ́run ní màá fi ìyà jẹ yín tẹ́ ò bá mọ̀ọ́rẹ́. Ó ní máa yà fáwọn lọ́wọ́ bí àbá ìkùn.
ما يفعل الله بعذابكم.
Lẹ́ẹ̀kan, alẹ́ni tó fọ mọ́tò tó lẹ́yìn kò fọ mọ́tò, tọkùnrin yẹn sì dájú tó gbẹ́tọ̀ ẹ̀ lọ fẹ́ lòmíì. Gbogbo wa ni wọ́n máa sọ ìgò fún gíláàsì ẹ̀ lẹ́kọ̀ọ́. Àbí bí wọ́n ti sọ, tó bá yẹ kẹ́ tíra yẹ, ìjọ tẹ̀lé kan wá lọ bẹ́ẹ̀ fọ mọ́tò kó máa lọ. Bàtà rẹ̀ bá fèkì díẹ̀ ló kù. Ọlọ́run ò fẹ́ kéèyàn yà láìmoore. Bẹ̀ka ìmoore, òkè Nàìjíríà, Nàìjíríà ní Nàìjíríà ní. Ọba fún wa lówó sí i, léyìn máa wà fún Nàìjíríà ní ẹ̀ dáhùn. Ó yẹ kẹ́ fún yín ní ìkan. Ẹ̀yin lè fẹ́ 500 million. Bóyá sẹ́ńtọ̀ ti dé. Yọ̀ọ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Sẹ́ni tó bá ti gbọ́ iye kò bá wà dààmú mọ́. 500 million is nonsense. Ẹ máa gbọ́, ó máa di nonsense sí i. Ṣé mo pé káàkiri kájọ tọkàn wá fi bàjẹ́ òun ni pé à ń tọrọ nǹkan Ọlọ́run ò rẹ̀ tí ì ṣe. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́, ogún rẹ̀ lábẹ́ fún yìí. Níjọ́kíjọ́ tó bá ti tọrọ nǹkan tọ́lọ́run ò bá ti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, wàá wá rántí nǹkan tí ò tọrọ.
Ẹ̀ka ìtẹ̀lú wá sí ibi wọn ọ̀gbọ́n tí mo sọ dáadáa. Ẹ̀gbọ́n, yóò bá fún yín bàbá. Mo fẹ́ tún sọ o, níjọ́ kíjọ́ tí èèyàn bá ti tọrọ ọ̀kan tọ́lọ́run wá ti ṣe é, tó bá fẹ́ ṣoríire, ó gbọ́dọ̀ tètè rántí àwọn nǹkan tó ń wò tọrọ.
Ọlọ́run ṣe.
Tó bá wá fi tí wọ́n tọrọ tọ́lọ́run ṣe sẹ́gbẹ̀ẹ́ nǹkan tí wọ́n ò tọrọ tọ́lọ́run ṣe, wàá mọ̀ pé pàǹtí ni gbogbo náà wá ní. Ó tún wá ní tí mo lọ 500 million yẹn, àwọn abẹ́ fún yín sí. Ẹnìkan pé ààfù ẹni bá bọ́ sáré débi mi. Owó orí tí bá ti sọ̀rọ̀ yìí tán, ọkọ̀ tètè gbọ́rọ̀ yẹn o. Lọ́wọ́ sáré wá. Owó orí ni wọ́n wá sí wá sí. Ọdí mílíọ̀nù láti rẹ̀. Á fọ ẹ 500 million. Ọlọ́run wà gba nǹkan ẹyọ kan nínú nǹkan tí wọ́n ò tọrọ tọ́lọ́run fọ ẹ̀mí rẹ̀. Sọ̀rọ̀ rẹ̀ ó yẹ 500 million. Ó yẹ sọ yẹ ọ̀fẹ́ ẹ̀mí rẹ̀. Yóò lọ. Bàbá yẹn ókè ó yẹ di ẹ̀mí rẹ̀, di ẹ̀mí rẹ̀. Afẹ́tọ̀ afẹ́fà kan ní ìgbà ẹ̀yọ̀ kan náà, ojú rẹ̀ méjèèjì. Ìmáàmù àgbà náà fún ìmọ̀ ẹni tí ó wẹ̀ lórí. Bàbá iná ọ̀pọ̀ ní ti táìlú. Ẹ máa tó lọ lórí. Ọmọ ìyá mi, owó táwọn kan torí rẹ̀ báyé jẹ́, kí lówó lè ṣe lẹ́gbẹ̀ẹ́ tọ́lọ́run ṣe? Ẹ fúnra tọ́lọ́run kò fìjọba rẹ̀ lẹ̀ láti wà láyé. Ẹ dáhùn. Kò sí kíkì. Láti sí kíkì. Tó bá yẹ kí ẹ̀jẹ̀ tẹ́ fi mí NNPC yóò tà. Ẹ̀jẹ̀ kúrò bẹ́ẹ̀. Jama, àti dẹ́ni tó dá wa màbá àdá wọn. Àti dẹ́ni tó lè sán àti àbá àdá wọn. Gbogbo ẹ̀ka ara rẹ̀ ló dárúkọ ní Kùránì. Ó bá ń wẹ mú ọ̀rọ̀ tó ń fún ọ lójú. Ayé alam Nàìjíríà láwù.
عينين.
Èmi mo mọ lójú rẹ méjèèjì.
ولسانا وشفتين.
Ahọ́n rẹ̀ ètè rẹ̀ méjèèjì èmi Ọlọ́run ni. Tó bá fẹ́ tí ó sì ń. Àyà ọ̀lẹ́yà ń sọ̀rọ̀ lè sáàbì àtọ̀ àbí.
أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا.
Ọ̀jẹ̀ ọ̀bẹ̀rẹ̀ ẹni wọ́n sọ fọ́gẹ̀dẹ̀ ọkọ̀ ń bọ́ sọ lára rẹ̀. Àdàbí ọ̀dọ̀ Ọlọ́run ìgbà 31 ní ìwájú Sọ́tò Rahman. Ìdí tí mo fi já Rahman ní kó lè rí ìdí pàtàkì láti máa sìn mí. Ẹ gbọ́. Ṣé mo fi mọ Rahman ní ọba fúnni ní nǹkan ò lẹ́tọ̀ọ́ sí? Ẹ gbọ́. Ọba tí afúnni ní tá ò ṣiṣẹ́ rẹ̀. Ìjọ mo ti rán fọ́jú mo ti ní mi ò lẹ́tọ̀ọ́ kí n rí náà. Kí lè fi ṣe fọ́lọ́run tó wò ṣe? Ìjọ àti ìrántí tí láti mọ̀ ká lẹ́tọ̀ọ́ ká gbọ́. Kì í ṣe bá a ṣiṣẹ́ kan ká tó dé. Ó ṣera rẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ àti àkéjì ọ̀rọ̀. Nínú rẹ̀ bá bàjẹ́ kọ́ ọmọ ọgbẹ̀yìn. Ẹnu náà fi sọ̀rọ̀ ayaya ẹlòmíì o. Ara rẹ̀ pé o sì wà bí o. Àwọn kan bá lọ sọ́sítù, oncologist náà wà lọ. Ìdí tí ò jẹ́ kó ọmọ oncology ní ọ̀rọ̀ ní kánsà. Ẹni tó ní kánsà ọ̀ sí lọ́hùn jù lọ o. Ìgbọ́ òfin wáyé Ọmọ mi ṣe wà bí. Kí ló fà tá a fi sin lọ́hùn? Àfẹ́ dúpẹ́ ẹ̀kọ́ sọ́lẹ̀ wá. Ìdí kejì, ó pàṣẹ. Kí ni ìdí kejì?
Ó pàṣẹ.
Ó pàṣẹ ìjọsìn. Ó wá ṣàánú wa. Ó jẹ́ ká mọ̀ wípé òun lẹ́tọ̀ọ́ sí kájọ́sìn òun. Jọ̀wọ́, ó ṣe àbí ó ṣe? Ó wúlò fún àbí ó wúlò fún wa? Èyí tó wá ń retí lọ́wọ́ wa, òun ní kẹ́ ẹ mọ̀ ọ́n fóun. Ẹ má gbẹ́kọ̀ mi lọ ọ̀dọ̀ ẹlòmíì. Gbogbo tẹ́ ẹ wá ń sìn nílùú Ògbómọ̀ṣọ́ yìí, wọn ò sọ̀rọ̀ rí. Ìkànnì wọn ò fọ́ rí. Àníṣọ́ wá lánàá, ọ̀wá ń tọ́ yẹ̀ pẹ̀lá wá lálẹ́ ẹ̀rẹ̀ yìí wà láì kò sọ̀rọ̀ rí. Ilẹ̀ tó ọ̀tọ́ láyé ọba àlejò láti fún ìyá rẹ̀ ó ní wọn lẹ́yìn ìyá aláàbò ọ̀sán fáwọn fi máa kíbi wà kúlò bí rizqi wa ilayhi
والذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
Ọlọ́run ilẹ̀ èmi mo tẹ lórí ba ẹranko tó kú ju gbogbo ẹranko lọ tó wá ká eyín rẹ̀ máa lo zàlúlà fún. Bí kìnìún bá wọ ìlú Ògbómọ̀ṣọ́, kò lè pa èèyàn márùn-ún. Kí là á ká ìtọ́lọ́wọ́ fún wa ó tó pa bẹ́ẹ̀ lábẹ́ ẹ̀kọ́. Ṣùgbọ́n ilẹ̀ ó lè pẹ̀lú èèyàn 10 million lẹ́ẹ̀kan. Yóò kàn lanu ni, ó ń lanu kiri ayé. Nàìjíríà kan jẹ́ ìlú tó lọ́wọ́ wá kẹ́ gbogbo òlu lọ. Àwọn aláya tara wọn jẹ́ ìwà bẹ́ẹ̀. Abẹ́ ti lọ ilé. Máa wọn sí ibẹ̀ mọ́ o. Gbogbo ń tẹ̀ sí ló yà tètè dárúkọ pé èmi mo dá o, èmi mo dá o. Àwọn kan irin ni wọ́n ń sìn. Wọ́n sì kó àlòkù irin wọn á bẹ̀rù sí. Tẹ́lẹ̀ bá wá kọjá lẹ́gbẹ̀ẹ́ irin tí wọ́n níbi géètì, àfi tí kò lè tì má jẹ́ kẹ́ni kankan kọ́ ṣé wọ́n ló dá mi. Irin ò sọ̀rọ̀ yìí, kàkà kiri sọ̀rọ̀, ọba tó dá irin, ó sọ súrà kankanlẹ̀, ó pè ní súrà irin, súrà tó dà jí ní àyà 25, Quran 57, kí ló sọ?
وأنزلنا الحديد
Ọlọ́dẹ ni mo dá irin.
فيه بأس شديد ومنافع للناس.
Ọlọ́ni kẹ́ ẹ rí sí jíjẹun, kẹ́ ẹ rí ọ̀bẹ bẹ̀ sí, kẹ́ ẹ rí àdá oko, kẹ́ ẹ rí àkéwà. Àǹfààní yín ló wà fún. Wọ́n sọ pé kó bẹ lára wọn tá a jókòó yìí. Ẹ̀yin kọ́ mọ̀ ń bá wí o, ẹ̀yin mo sì bá wí mọ̀ ń bá wí. Ó ṣe wọlé ní wọlé o. Ọmọ ìyá mi ronú kó pèwàdà. A ọ̀là àlàáfíà gan. Ìlú àlùbáríkà nílùú Ọ̀ṣun. Ṣùgbọ́n ìtẹ́ kó jọ ọmọ tẹ́ ẹ bí omi ló fún yín. Omi sọ̀rọ̀ náà sọ̀rọ̀ nípa omi o. Ó ní kí ni?
أفرأيتم الماء الذي تشربون؟
Ọlọ́ni ẹ̀rọ sómi tẹ̀ ń mú ni.
أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون؟
Ẹ̀yin ẹ̀ bá mi sọ ayé mi ni mo sọ kalẹ̀. Wọ́n bá wá lómi Ọ̀ṣun ló fún ọlọ́mọ, àwọn ọmọ tí bẹ tó kò kọ́, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́, àwọn ọmọ Amẹ́ríkà kọ́, ọmọ Ọ̀sítrélià kọ́. Gbogbo odò tí bẹ lọ́sùn kò jẹ́ kẹ̀kẹ́ lẹ́kùn odò tí bẹ lẹ́kọ̀ọ́. Àwa ni àwọn ní sá. Ẹni rẹ̀ àwọn tí bẹ lọ́sùn, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ pé nǹkan míì lọ́lọ́run ẹ̀yin yí padà. Kò sọ̀rọ̀ rí, kò bá yín sọ̀rọ̀ rí. Ẹ̀yin àtàṣe bá nílẹ̀ don communicate. Àwọn kan tó wà níbi Ìsá. Wọ́n tún mú lọ́wọ́. Wọ́n ní ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Wọ́n já ẹ̀sìn ní kankan. Igi lásán ni Mùsá mú dání. Kí lànà ní Mùsá mú dání?
وما تلك بيمينك يا موسى؟
Ọlọ́ni rẹ̀ Mósè, kí ni ìbẹ̀ lọ́wọ́ ọ̀tún rẹ̀?
قال هي عصاي.
Ó ní igi mi ni.
أتوكأ عليها.
Nípa ẹni mo máa ń gbára lé.
وأهش بها على غنمي.
Mo tún fi jẹ́ ìwé fáwọn ẹran mi.
ولي فيها مآرب أخرى.
Oríṣiríṣi nǹkan ni mo fi kì í ṣe Ọlọ́run tó fi hàn pé kì í.
قال ألقيها، فإذا ألقى فإذا هي حية تسعى.
Ló bá ju kílẹ̀ ní kí bá di ìjò. Ẹjọ́ tàbí bá bí ìjò náà. Ẹjẹ́ lọ sí 100,000 fọlá fẹ́ dárúkọ. Ṣé ajá wà ní Ògbómọ̀ṣọ́? Ẹ̀rọ ajá rí. Ajá akọ tó bá bá ajá akọ sùn, kí ló máa fi bí ajá? Bóyá ajá nọ́mbà wánù tó kọ́ lórí ilẹ̀ ayé àlòbí. Ẹgbẹ́ nìyẹn. Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ mọ́. Ajá nọ́mbà wánù tó kọ́ lórí ilẹ̀ ayé ta ló bí? So tán. Ayé òun nọ́mbà wánù ajá kò ṣáájú ẹ̀mí. Ta ló bí o? Ajá nọ́mbà tù kọ́ ajá kú. Tí mi ò ti dápọ̀ ajá nọ́mbà wánù àti nọ́mbà tù? Ṣé mi ò ti já ní sí 100,000? Ẹ̀jẹ̀ wà bí kìnìún àkọ́kọ́, ẹ̀sìn àkọ́kọ́, yọ̀gbọ̀n àkọ́kọ́, rẹ̀ àkọ́kọ́, ajá àkọ́kọ́. Ẹgbẹ́ wọn náà lórí. Ànábì Ìsá
عليه الصلاة والسلام.
ní tó bá nínú jẹ́ pé kó o lè máa kó wá sí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Kó o má mọ̀ pé Ọlọ́run máa fẹ́ dá wa lọ́lá nílùú yìí. Ó máa fẹ́ nìkan dìde tí ó máa sọ òdodo. Tí bá bẹ wájú ẹni ṣe ṣìnà, yóò máa sọ̀rọ̀ ṣìnà lọ. Àbí kì í sọ ọ́? Àjọ ọ̀pọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ ọ́ mọ́. Torí ẹni tí fún wọn lówó gan, ọ̀gá òní ṣìnà. Tó bá sì wọ́n náà sọ̀rọ̀ ṣìnà, yóò bá ní wọn lówó mọ́. Bàbá yìí ò lẹ́ni àfi àlá. Kí ló fà á tí Ìsá tó fi sọ̀rọ̀ kékeré? Torí pé Mọ́ríámà, ẹ̀yẹ ní kí obìnrin kan bímọ ní Ògbómọ̀ṣọ́ sí. Káwá sọ nípa ọkọ rẹ̀ tó ní ẹ má bínú, ẹnìkan kò bá mi sùn, wọ́n fẹ́ lù pa. Ọlọ́mọ pé tí Mọ́ríámà tó bá sọ fáwọn èèyàn pé ẹnìkan kò bá mi sùn, wọ́n fẹ́ pa. Lọ́lọ́ ṣe ní Mọ́ríámà, ìyanu ni ọ̀rọ̀ rẹ̀ wà, ọmọ kókó yẹn lọ́ nọwọ́ sí. Àṣẹ ìní Ọlọ́run yóò gorí rẹ̀, yóò sì bẹ̀rẹ̀ sí ní ròyìn ara rẹ̀. Ìyẹn Jésù kí wá sọ.
قال إني عبد الله.
Ìsá ó lè tẹ̀lé ẹrú sí Ọlọ́run níbi.
آتاني الكتاب.
Ọlọ́run fún mi tíra.
وجعلني نبيا.
Ọlọ́run sì lánàá bí.
وجعلني مباركا أينما كنت.
Ó ṣe lọ́mọ òkú níbi tí bá dé.
وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
Ọlọ́run pàdé ẹ̀ kí wọ́n kí wọ́n máa sàkà ìlú rẹ̀ lọ́lọ́run. Ẹ̀dá òun. Àwọn tó wá pé Máríámà ní ìyá Ọlọ́run. Àwa Ọlọ́run ṣàánú wa púpọ̀ gẹ́gẹ́ bí Mùsùlùmí. Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ láti parí ẹ̀. Ṣáàtì bàtà jẹ́ Mùsùlùmí. Ẹ̀yà rẹ̀ bá wọn. Ìdí wo la jẹ́ Mùsùlùmí? Ìdí tá a jẹ́ Mùsùlùmí ni pé ọba tó dá wa, ó ní ìdí kan ṣo tí ó fi dá yín kẹ́ wá sí. Orúkọ ẹ̀sìn tí Ọlọ́run yọ́nú sí ní Islam. Ẹ̀sìn yìí ní ẹ̀sìn ànábì Ádámù. Àwọn èèyàn máa ń pa Ẹni àkọ́kọ́, àbí aláwọ̀ ẹni àkọ́kọ́, kò ṣẹbọ, kò sí òrìṣà. Ẹ̀gbọ́n ẹ̀dá. Táyé àkọ́kọ́. Ibi tẹ́lẹ̀ mọ̀ pé àṣà àdúgbò ní, àṣà àdúgbò ní, oníbíbí tí o. Àbí tó bá jẹ́ pé àṣà àdúgbò wa ló fún wa lójú, ló fún wa létí, ló fún wa lẹ́nu, á dúpẹ́ lọ́wọ́ àṣà àdúgbò wa. Àmọ́ bàtà fúra gbogbo ìlú àṣà, àṣà kìí ṣe ẹ̀kọ́ gbogbo. Àṣà tó bá takọ̀tọ̀ náà ní burúkú, abẹ́ẹ̀kọ́. Ẹ̀wù àgbàdá, àṣà wọlé, àṣà ló wà ní. Ẹ̀wù kọ̀ọ̀bí sẹ́ńtọ̀, àṣà wọlé. Gbogbo wọn yìí ní lára. Ayẹ́kọ̀ọ́. Àṣà ló wà lẹ́nu yìí. Wọ́n máa fọ́ bàbá tí wọ́n máa fọ́ àwa ti múra yìí. Àwọn àṣà ló wà yìí, àṣà ló wà yìí. Tó bá máa ṣe wọ́n tako ẹni tó dá wa. Ibi tó ti sọ bá ṣàfi àṣà pẹ̀lú rẹ̀ sọ. Ibi tó ti sọ pé wọ́n wá fura pé ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́. Bàtẹ́ ìdílé dúró, ibi tó ju yín wà, ojú ọmọ yín kò wà. Ibi etí yín wà, etí ọmọ Haúsá wà. Ẹsẹ̀ méjì tẹ̀ ní wájú Amẹ́ríkà. Kí ni ẹ tọ́ka yín sí? Ẹnì kan ṣo ló dá yín. Ẹ wá. Ẹnì kan ṣo lè ní àṣà alẹ́ ẹ̀gbẹ́ ìṣàkóso àṣà ẹni tó fẹ́ mìíràn ọmọ. Eléyìí kọjá ọ̀rọ̀ rẹ̀ àṣà. Ẹni dá mi ló lọ́mọ Ghana, ló lọ́mọ Togo. Ó jẹ́ tó fẹ́ sùn tó fẹ́ fomi sùn wá lọ́wọ́. Ojú mi lọ́la ní àmà. Ajá kọ́, eku kọ́, ológbò kọ́, ẹṣin kọ́, ràkúnmí kọ́, màálù kọ́. Wọ́n ní wàá fi kó lè ṣe èèyàn láwùjọ.
تدل على أنه الواحد.
Ìtò pàtàkì ni pé ẹni tó dá gbogbo wa yẹn, ẹ̀sìn kan lẹ̀sìn rẹ̀. Bàtà lóye Ádámù wá dé, Ọlọ́run fi gbogbo kan hàn án. Ó ṣàlàyé ayé fún un. Ìdí Ádámù ṣe lè ká sí. Ìgbà tó ṣẹ̀, tí wọ́n tó wọ́n ti ní experience nípa àṣẹ bọ́ọ̀lù. Ó ṣẹ̀, Ọlọ́run bá kọ́ wa sí túbá. Lòun àtàyà rẹ̀ bá ní Rabbana zalamna.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
Àbáláyé ni. Kí ni mo sì yẹn? Àbáláyé ni. Bàbá náà wá ló ṣe. Ọlọ́run kọ́ sí máa tọrọ àforíjì. Ó lè tọrọ àforíjì. Ọlọ́run lè foríjì. Gbogbo ẹni tí ìṣẹ́wọ́n yóò máa sọ fẹ́ fún ilé òdù. Gbogbo ẹni tí bá sì kàn mí, ẹ̀kú oríire lọ́lẹ̀. Ṣé wọn kàn máa sọ fọlọ́run kò lè dárí jẹ bọ́ àbí? Ọlọ́run lè dárí jì. Ẹ máa wá jí mọ́, ẹ máa máa gbà lójoojúmọ́ ẹ gbọ́. Ọlọ́run lè ṣe kí ni? Ṣé ẹni tó ṣe ẹ̀kọ́ tó kú sí díẹ̀ nìkan ní òní ní òní? Ẹ wá gbọ́ tó sọ pé òun dárí jẹ tó ṣe bọ́ tó wá ní olúwa rẹ̀. Àánú Ọlọ́run sọ̀rọ̀. Súrà tó kọ́ Quran 25 verse 70. Ó ní ẹ máa gbọ́ ẹni tó ṣe bọ́, ó ṣe òòṣà, ó pààyàn, ó ṣe ìṣìnà. Ẹ̀jẹ̀ lára ní kẹ́kẹ́. Ọlọ́run tó bá lè ṣe nǹkan mẹ́ta. Illa man taba, tó bá lè túbá, wà á amana, tó bá wá gbà mí gbọ́.
وعمل عملا صالحا.
Tó wá bẹ̀rẹ̀ sí ní sí náà bíi ti.
فأولئك يبدل الله سيئاتهم حسنات.
Ọlọ́run ẹni gbogbo aburú tó ti ṣe máa sọ iṣẹ́ rẹ̀. Wọ́n á fẹ́ parí wá sí sórí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Ògbómọ̀ṣọ́. Ọba Ghandi, ọlọ́wọ́ wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀.
Àmín.
Ilé wọn ò ní jóná.
Àmín.
Ọ̀dẹ̀dẹ̀ wọn ò ní dàrú.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin alákọ̀ọ́kọ́ kò Sí wàhálà kankan. Kí ló sọ wá? Wàhálà sí wàhálà kankan. Nítorí pé tí ò sí wàhálà yìí. Àwa mùsùlùmí wọ́n fẹ́ wá sọ̀rọ̀ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹ ṣarajọ, ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run. Kí láṣẹ Ọlọ́run? Nígbà tí kò yàn wá onígbàgbọ́ òdodo, ó ní kul hazihi ummatukum ummatan wahida.
إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاعبدون.
Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ ti ṣoríire. Tó o bá jẹ́ mùsùlùmí nínú ìmọ́lẹ̀ ayé rẹ̀ ò ní parí.
آمين.
Kódà àwọn tí kì í ṣe mùsùlùmí wọn ní mọ̀ yà. Torí ẹ̀sìn tiwa yìí, tá a bá pín 500 million, ẹnìkan ní wọn kọ́ wájú tá a máa tó sẹ́yìn rẹ̀. Ọlọ́run ní wà tẹ́sí èyí wọ́n kà yẹn ẹ̀rí sọ́ọ̀tà láǹbìyà ní àyà 92 gbogbo ẹ̀kọ́ fún ẹ̀ẹ́dẹ́sì. Súrà wọn ni ó gbé àyà wo 92. Ẹ lọ sí Súrà Ìmọ̀ránà àyà 103 wà tẹ́sí.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bá wa táwọn ò sí l'Ógbómọ̀ṣọ́, àwa tó lẹ́yìn ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn bẹ l'Amẹ́ríkà, wọ́n bẹ Canada, wọ́n bẹ all over the world tí wọ́n jẹ́ followers mi tó ṣe é wọ́n bẹ wọ́n sọ fún ìmáàmù pé ọmọ lẹ́yìn yìí la jẹ́.
واعتصموا.
Gbogbo wa níbi. Ní tó jẹ́ tiwa, Ọlọ́run ọba ti pín fún wa. Lẹ́ẹ̀kan, ojú lásán ni mo béèrè o. Ẹ̀yà yìí, ẹ dé owó padà. Nígbà mo ní kẹ́ fojú yín lẹ̀. Ìtọ́nà kún fọ́ ó lágbára bí ò lágbára. Ẹ dàbí gbọ́dọ̀ lọ. Kí lọ́wọ́ wá wá? Ṣé ní ipò ìmáàmù? Ọlọ́run nìkan ní máa ń yàn án. Màá sọ ẹ́ tó ti yàn án fún yín. Kí bàbá wa ẹgbẹ́ jẹ́ kí kan tí yà ní lẹ́nu wípé àwọn èèyàn ń dù ú. Ẹ má jẹ́ kó yà ní lẹ́nu. Kò sí lójú yín rí lójú àwọn bàbá òní. Jẹ́ gbogbo òlu tí kò ní káàkiri, gbogbo wọn ni wọ́n ń ṣòro tí wọ́n. Bẹ́ẹ̀ bá súnmọ́ ìlú kankan, ẹ mọ̀ pé ó lójú ìlú tí ò ní ṣòro tiẹ̀. Mo ti ń ṣiṣẹ́ lọ́yà sí, mo ti lò 35 years lọ gẹ́gẹ́ bí lọ́yà. Tó mọ̀ nípa ẹjọ́ ẹlẹ́jọ́. Ẹ̀ dábí lò. Káwọn ẹjọ́ yẹn àwa kì í ṣàmì. Ẹ rẹ̀ ẹjọ́. Tó ráwa ó jẹun. Àìbẹ́ẹ̀kọ́. Àwọn ibi tí wọ́n lọ ni pé kí bàbá wa ìmáà kó má yà wọ́n lẹ́nu. Gbogbo wọn, when it is painful, it is painful. Báyọ̀ ò ṣe ga tó lẹ̀sán ga tó. Ìmáàmù wa òdúgbò torí pé tọ́lọ̀ fún wọn ó jù kó lọ. Ìtọ́lọ̀ fẹ́yìn náà sí rí. Wọ́n wá sọ fún yàrá àdúrà ìgbé nínú bá ọ̀wà láyé àtikọ́ jẹ́ president, àbíkọ́ jẹ́ president kò kú, àbíkọ́ jẹ́ president kò àkọ́ má jẹ́ president kò wà láyé lórí òkú. A ní èmi kọ́ ló kàn. Aṣíwájú lọ sọ pé èmi ló kàn. Ẹ̀yẹ kó di next election, èmi pé èmi ló kàn lẹ́nu ẹ̀. Ó sọ ní sọ́lá pé bàbá ńlá problem nìyí o.
Yóò sọ ní ibi tó ẹ̀yìn èèyàn ó tún kàn mí o. Ibi wọn lọ ni pé wọ́n ní the reward for hard work is more work. Ẹ̀san iṣẹ́ takuntakun òun ní iṣẹ́ tó tún pọ̀ sí. Wọ́n ní bí ìmáàmù ti ń bá a bọ̀, Ọlọ́run tó ní mo fẹ́ dán ẹ wò pẹ̀lú ipò àgbà. Èsì àdánwò lè kò máa Ọlọ́run sọ fún àwọn Ibrahim.
وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن.
Ọlọ́run ní mo dán Ibrahim, mo dán an wò, ó yege, ó sì yege báyìí. Mo sọ bí.
قال إني جاعلك للناس إماما.
Ọlọ́run rẹ̀ Ibrahim bí ó yege àdánwò, mo sọ ẹ́ di ìmáàmù.
قال
Mo sọ ẹ́ di aṣíwájú gbogbo ayé. Aṣíwájú gbogbo ayé yìí, Ibrahim kò wá dákẹ́. Ó lè rẹ Ọlọ́run má jẹ́ ó pin lórí mi.
قال
Má jẹ́ kí ìmáa dé ìmáàmù ó pin lórí mi. Báwo sàwọn àrọ́mọdọ́mọ mi ní ìmáàmù, àwọn ọmọdọ́mọ rẹ̀ dé o. Kódà lára àdúrà tá a máa ń ṣe, ó wà nínú Suratul Furqan, àyà 74. Àwọn sọ yìí pé.
والذين يقولون ربنا
Ọlọ́run náà Ọlọ́run ní àwọn máa sọ pé Ọlọ́run wá o.
هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Bí Ọlọ́run fi wá ṣe aṣíwájú fáwọn ẹni rẹ̀. Àdúrà ìtọ́lọ́ gbà yìí, ìgbé wọn bá yàn du ipò ẹ̀yà lọ sí bá wà. Èyí pé tọ́lù ọlọ́ni bàbá làwọn nàbí lù ìnà ọ̀la àpèlè àṣà àpèlè tọ́lù tàbí. Ńgbà tó tí màlẹ́kà alábì wọn ní wọ́n fi yan tọ́lù fún yín olórí. Kọ́ọ̀lù abáyé anáyà kúrò láwọn èlò ìpàdé. Tí ó lẹ́ wà yóò lórí wa lórí mi. Wà náà obìnrin wọ́n yé kèmí. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ká ní olórí yẹn yàtọ̀ sóhun. Wàlà yóò ta sáà tábìlì lè wà. Ọmọ ayé rárá tí ò lówó lọ́wọ́. Ànábì wọn dá wọn lóhùn. Ó ní iná wà sọ̀fà àlékún. Ọlọ́run ló yàn án lé yín lórí. Wàzàdáwò wàsẹ́tàn fìlẹ̀ ẹ̀yìn wà jísì wà PhD. Èmi ní tó gbé tí ìkúrá ní o. Ṣé wá rí? Ó yá kàbàlá mọ̀ fọ́sọ̀ ọdún.
فلما فصل
Àdánwò tó ní ìwé sọ fún yìí. Àdánwò wáyé, tálá ń tẹ̀lé, ilé ìbò láwọ̀. Nínú wa ṣe wá sí ní Ògbómọ̀ṣọ́ nítorí bàbá wa. Wọ́n á máa fà yẹn, àbá Ìsà Ọ̀yọ́ ló wà. Wọ́n ní kó lọ kókó nù Ògbómọ̀ṣọ́ lọ nínú wa ṣe wá sí. Àwọn tó bá sọ̀rọ̀ báyìí, wọ́n ní á irọ́ o, ìlú ń gbóná lọ́wọ́ o. Ìlú ní bọ̀ tuntun báyìí. Ìlú òní gbóná wà lórí. Ọlá wọn yà fà ó yẹ kó wọn ká lójú sí. Wọ́n ló gbóná báyìí o, àmọ́ bí tá a sí o, àmọ́ bóyá bí àbí bí. Wọ́n á sọ fún un pé Ọlọ́run fọ̀nà wá. Ìgbà tó lọ́wọ́ wọn máa rí báyìí, súnmọ́ sẹ̀mí náà. Àdánwò tó dé yẹn, ó ní máa kọ́ ní àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Títọ́jú ti wáyé, bàbá ọlọ́wọ́ rẹ̀ ní. Ọlọ́run ní bàbá
فلما فصل طالوت بالجنود.
Ìgbà tí tọ́lù ti jáde pẹ̀lú àwọn ọmọ ogun.
قال إن الله مبتليكم بنهر.
Ẹ máa wọ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó kọ́ wọn sọ bẹ́ẹ̀ wọn tó Ní tààfà.
إلا من اغترف غرفة بيده.
Kò sí, kò sí. Ìyá àfa àdúgbò kò má sọ. Ó ní àwọn tí wọ́n yọ̀ǹda fún lẹ́jọ́ ṣe pé ọ̀hún ojú ẹ̀kún ọwọ́ kan, ẹ̀kọ́ mélòó ẹ̀ka mú. Báwọn èèyàn ṣe yà sí ibi odò nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ẹlòmíì tó bá sí à òun lọ́yìn. Wọ́n ní wọ́n ṣe mú sí lọ́rọ̀ pé wọ́n pọ̀ sí. Àmẹ́ni tó lọ́jọ́ tó mú ẹ̀kún ọwọ́ kan tó sì yó. Àwọn tí wọ́n ti wá mú, wọ́n ti wá pọ̀. Àwọn ọmọlẹ́yìn kọ́ọ̀lù wọn wá ju kan lọ. Àlámà ìjà wá sẹ́wọ̀n. Ó wà wá lẹ́yìn náà.
آمنوا معه.
Ìgbà tó wá kọjá òkun yẹn, wọ́n á kọ́ yẹn. Ẹ kò tó sọ bẹ́ẹ̀ tó wá mú wọn sí lẹ́yìn mọ́. Àbẹ́ ìrántí ọ̀rọ̀ yìí ẹ̀ ti sú yìí. Ìwọ̀nba wọn tí wọ́n tọ̀ wò díẹ̀, wọ́n wá tó tó. Ẹni tó lè fẹ́ lọ báyà, Goliath, tó ń pè ní Giant, alágbára yìí. Òun àtọmọ ẹ̀yàn ọmọ ẹ̀yàn sọ pé pẹ̀lú bó nǹkan wa ti kéré, tọ́pọ̀lọpọ̀ tí mo ní wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́yìn wa. Wọ́n ní látọ́ ọ̀tá lánàá ìjà lóta wájú lódì. Kò sí bá a ṣe lè borí Jálúùtù mọ́ o. Àwọn tó nígbàgbọ́ náà ló bá sọ pé.
قالوا ربنا.
Irọ́, àwọn tó wá nígbàgbọ́ báwọn ó pàdé Ọlọ́run. Wọ́n wá ní ká méjì àti
كم قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين.
gálàbà tí kẹsì yìí wà lọ́wọ́ sọ. Ẹ̀ dáná kàdé mọ́. Ẹ̀ dáná kàdé mọ́. Ẹ bá fi lápẹ́rẹ́ bá láwé. Àwọn yìí kí ló lè máa kéré? Kan ní sí àti ìkọ̀lé láti mélòó mélòó àwọn ọ̀dọ́ kéékèèké. Gálàbà ti fi àtàkẹ́ sí ìbàtà ìsìnlá tí ó borí tí ó yẹ ilé ẹ̀jọ́ kàbìtì pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run sọ pé. Wàlámà bára sí orí Jálútà wà nínú mi. Bàbá wọn pàdé Jálút tí Dáfídì pàdé Gòláyàtì, wọ́n wá ṣe àdúrà kan. Àdúrà yẹn fẹ́ gbogbo yìí ṣe. Kí ni àdúrà náà?
قالوا ربنا
Ẹ sọ pé wọ́n bá a.
أفرغ علينا صبرا
Àforíjì àlẹ́ náà sọ̀rọ̀.
وثبت أقدامنا
Wàsábìsì àkìdámàdà.
وانصرنا على القوم الكافرين.
Ẹ̀sìn àmì lẹ́ẹ̀mẹ́ta.
آمين، آمين، آمين يا الله.
Fàṣàkó bí sinmi. Wọ́n borí wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Wàkọ́tà Dáwùdù Jálút. Ní Dáwùdà bàbá Jálút. Wàtàwù láwù lè wà hikmata wà allamahu mimma yasha. Ọlọ́run fún lọ́lá fún ní òfin gbogbo kan. Àbúrò ní mo ò mọ̀ sọ. Lẹ́ẹ̀kan sí bàbá wa gáàdì Ọlọ́run ọwọ́ rẹ̀ ní wọn. Ààfin wọn ò ní dàrú. Mọ́ṣáláṣí wọn ò ní dàrú. Ilé ìtuntun wọn ò ní dàrú. Ìmáàmù ó pẹ́ lórí oyè. Ìmáàmù ó pẹ́ lórí oyè. Ìmáàmù ó pẹ́ lórí oyè. Má jẹ́ ẹ̀tẹ́, má jẹ́ ẹ̀tí, má jẹ́ bàbá má jẹ́ kábúrò kan ní
Fi sáré jáde
Ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan má jẹ́
má jẹ́ tí má jẹ́ bàbá kó, má jẹ́ kábúrò kan ní méjì àdínní fi sáré جنة
Ẹ má jẹ́ kí àwọn kan tó yà yín lẹ́nu. Wọ́n bá dé bí abẹ́lá ní parí ẹ̀ tí wọ́n tó ń bo pẹtrol sí. Ẹ má jẹ́ yà yín lẹ́nu. Wọ́n ní ẹṣin ọba tó sọnù, oríṣiríṣi èèyàn ní bọ́ba wa. Káwa ká mọ́ rí láéláé ó bọ́ba wa. Káwa kárí ó di tiwa. Òun náà lè rí ni. Ọmọ ìyá mi, ìdílé Ayílára ò ní ìdàrú láéláé. Ìdílé tó dáa, gbogbo ọmọ rẹ̀ wọn ní mọ̀yà. Àwọn tó recognize ìmáàmù, àwọn tó recognize ìmáàmù, ọlọ́pàá wa dá gbogbo ọlọ́lá. Orí Ayílára ṣoore fún wa. Ẹ orí ọlọ́pàá tóbi. Ọ̀dọ́ tiwa, gbogbo tí a lè mọ̀ mọ̀. Tó kọ pé wọ́n fi yan ìmáàmù, kò sí orúkọ ìdílé nígbà yìí. Ayílára ẹ̀ bá tẹ́ o. Ẹ má pariwo ọ̀rọ̀ yín sókè o. Bàbá ní kóòtù á nà yín pa. Ẹ máa dùn nínú ìta àfihàn ìmáàmù, ìdílé ò sí bẹ́ẹ̀. Lọ́yà ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ jọ PhD nínú law ni mo ní. Nínú tá a fi yan ìmáàmù, ìdílé ò sí bẹ́ẹ̀. A kọ́ béèrè pé ṣé ìdílé yín ló kọ́ mọ́ṣáláṣí? Ẹ jẹ́ kí á sí, ẹ jẹ́ kí á sí kankan, jẹ́ kí n já yín sí gbogbo ẹlẹ́fẹ́ gbọ́. Ṣé rí nínú òfin, ìwọ tó bá kọ́ mọ́ṣáláṣí kó máa gbọ́ o. Ìwọ tó bá kọ́ mọ́ṣáláṣí máa ṣe kí ni? Tó o bá ti kọ́ mọ́ṣáláṣí tó o sì ní kọ́ wá kírun níbẹ̀, má gbà fi sabilillahi o. Èèwọ̀ ni o. Ìjọ tó o bá ti tẹ́wọ́ gba fi sabilillahi, mọ́ṣáláṣí náà kì í ṣe tiẹ̀ mọ́. Ó ti di the Muslim community. Supreme Court judgment ni mo fún yín. Mo sì já yín sí ẹ̀ orúkọ Ọlọ́run tóbi.
Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Wo òfin ò tí ì ráyè gbogbo dé nípa yìí. Ẹjọ́ tá a ṣe ti Supreme Court ni mo já yín sí yẹn. Alọ àbọ̀ kóòtù ní ìjẹ́ bá ti tẹ́wọ́ gba owó lọ́wọ́ ẹni ẹlẹ́ni ní mọ́ṣáláṣí yìí, kódà kó jẹ́ ₦1, kì í ṣe tẹnìkan mọ́. Ó ti di ti Muslim community. Ọlọ́run ó pè ní tí ìbá sọ̀rọ̀ yìí. Ẹ bá wá sí kẹ́ni yìí lè balẹ̀. Kẹ́ ọ̀pọ̀ ojú ọ̀nà ẹwà. Bẹ́ẹ̀ gbọ́. Kẹ́ ẹ̀ mọ̀ pé kí ni? Inú mi dùn nígbà tí mo wo bàbá wa. Ẹ mọ̀ pé owó ìsà sọ́nà Ògbómọ̀ṣọ́ la. Wọ́n wá jókòó. Ọba wá jókòó. Ìmáàmù wa ní wọ́n lè bá jẹ́ kí sọ. Ìmáàmù wa ní gbogbo wa tá a wà bí.
Yọ̀ǹda fún kábíyèsí àti ìyàwó wọn kí wọ́n ó jókòó. Àtẹ̀mí ìmáàmù àgbà ìlú yìí àti gbogbo wa, á wá dìde, á wá sọ pé kábíyèsí, ẹ má bínú. Ẹ ṣe ṣe é wù. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Mùsùlùmí, tẹ́ ẹ lẹ́kọ̀ọ́ sí òun dáhùn. Mẹ́wàá wà lọ́wọ́ wa. Mélòó ló wà lọ́wọ́ wa? Ẹ má dá ìjà sílẹ̀. Ẹ má bá ẹnikẹ́ni jà. Ẹ gbọ́ lọ́wọ́ sọ fún wa. Lónìí ẹ ti dàrú. Ẹ ti dàrú. Ẹ gbọ́ lọ́wọ́ sọ. Àṣọ náà fi hàn wá máa pàdé àwọn tí ó kú wa. Àṣọ fi hàn pé á pàdé àwọn tí ó fi wá ṣe ẹ̀yẹ. Ọlọ́run wá ní ẹ̀ ní fèsì o.
وعباد الرحمن.
Ọlọ́run láwọn ẹrú sí ìdílé Ọlọ́run tó tọ́.
الذين يمشون على الأرض هونا.
Jẹ́jẹ́ ni kẹ́ ẹ máa rìn nínú Ògbómọ̀ṣọ́ o.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Tẹ́ ẹ bá ti pàdé ẹni tó kú yín báyìí, ọ̀rọ̀ àlàáfíà lẹ́ fi dáhùn. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ. Kẹ́ni kan sọ pé gbogbo náà tẹ̀sẹ̀ ṣe àbọ̀wọ̀ yìí ni o. Èyí tí wọ́n sọ ni pé ẹjọ́ sà, búrẹ́dì àtẹ̀wà tó ń gbélé ẹ̀kan ṣe ti àti ọ̀rọ̀ àlàáfíà. Ó fẹ́ fi rí omi. Màá fún yín, màá ṣàlàyé tó wà lọ́wọ́ sọ ẹ̀. Ó ní bọ́ bá ṣàbùrú sí ẹ, ìdìfà ilẹ̀ tí àṣà ṣe dáadáa sẹ́ni tó ṣàbùrú sí ẹ. Bó o ṣe lè rìkúrútù èèyàn ní kọ́ máa ṣe, lágbàdá kò gbọ́ yé tẹ́lẹ̀, mo fẹ́ bá a sọ̀rọ̀ kó lè gbọ́ yé. Because àfẹ́ ẹnikẹ́ni ṣòro ẹ mọ́ bú ẹnikẹ́ni. Ṣé rí èyí mo fẹ́ sọ tó fà fún yín? Waste of time ní èébú. Kí ni mo pè é? Ọlọ́run lè darí ẹ̀ sí. Tá a bá fẹ́ ṣàdúrà sí, Ọlọ́run lè darí ẹ̀ sí. Tá a bá fẹ́ ṣe pé, tá a darí ẹ̀ sí. Ọlọ́run ní àwọn tuntun máa lọ sí. Mi ò ní ṣàbòsí. Tẹ́lẹ̀ bàbá yẹn ní eré bẹ́ẹ̀ ṣe ṣe pé fún tó yóò sì dá fún tó. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ni. Tẹ́lẹ̀ bàbá yẹn ní eré pépè yẹn ṣe pọ̀ tó ní ó sì láti parí ká tó. Nítorí pé èdè Ọlọ́run tẹ̀ rán. Ní ìfigbá kan bọ̀ kan ní. Mi ní pẹ̀lú fáláre, mi ní gbáre. Bẹ́ẹ̀ náà lẹni tó kú tẹ̀ ń ṣàdúrà fún tí ó sì ní láyé. Tá a bá wá pé 3 million, Ọlọ́run ní mi ní gbà. Téèyàn bá sì sí láyé, tẹ́nìkan kan ò kírun sí lára, Ọlọ́run ní kò ní ìdùnnú yín. Torí ní kì í ṣọba alábòsí. Ẹ rántí ọjọ́ tí ó máa pẹ̀sán lára àwọn tí ń ṣépè. Ẹ rántí ọjọ́ náà. Ìrun tó bá kí ni wọ́n kò fẹ́ni náà. Àwẹ̀ tó bá gbà ni wọ́n kò fẹ́ni náà. Ọ̀nà tá a lè gba bàbá wa lọ́wọ́ ni pé ká má dá wàhálà tó pọ̀ jù sí wọn lọ́rùn. Ká máa sọ fún bàbá dáadáa tẹ̀ kọ́ wa là ṣe o, dáadáa tẹ̀ kọ́ wa lè ṣe o, já ṣe bẹ́ẹ̀. Kí ni ìwà èrò kan látara oríire wa lẹ́ẹ̀kan sí i. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ àti ará Ògbómọ̀ṣọ́, oríire tó wọlé yóò bá wa kalẹ̀. Kò sí ìjà kan tẹ́ fẹ́ jà tí ìṣọ̀lọ́run ló ń jà. Ẹ̀dúró ti Ọlọ́run. Àwa tá a wà nínú kíní táwọn èrò yìí, àpọ̀jẹ̀ ní tán rí lọ. Gbogbo Ọlọ́run fún wa.
Ìlú Ògbómọ̀ṣọ́ lè lálàáfíà, ojú òní ti wà. Ọlọ́run sọ ayé kan wà lánàá tó bá sì ti lọ láàmù àti lóònù, ẹ lọ fọkàn balẹ̀. Ó ní wà lánàá yẹ́jẹ̀ àwọn lil-kafirina ala al-mu'minina sabila. Ọlọ́run ní láyé láyé mi ò ní jẹ́ kí kèfèrí ó borí mùmínì. Ìsàmà tó ìbàtà nínú ìmọ̀mìnì ọ̀sílẹ̀. Òkèlè Adámsàlà. Ọlọ́run nígbà tí ìjọ méjì ṣojú lẹ́yìn rẹ̀ àgbàbí Muhammad. Wàláwò rẹ̀ ìlú wọn. Iná ọlọ́run láti ẹ̀yìn wọn. Wàhálà láyé wálé yàtọ̀ wà káyọ̀ ní mọ̀ òmìnir. Ìgbà náà ní èyí ló bára dé. Wọ́n àkọ́ni lọ sọ̀rọ̀ fún lọ́wọ́ ìbátìrì. Wà á ń tún àdéhìlá. Ẹgbẹ́ nígbà ogun bá tìrì, èmi ni ẹgbẹ́ ká, èmi ni wọ́n ràn yín lọ́wọ́. Ìkà wúlò lè wọ́n mi nìyà. Muhammad, fún àwọn ará Ògbómọ̀ṣọ́ létí. Nígbà tó sọ fún wọn, aláyẹ̀ fi àkú, ayò mi dàgbọ́rọ̀ òkun bí sàlásà ti àlàáfíà nínú ìwàláyé àti mọ́sàlínà. Ṣé kò ní tó yín nínú Ògbómọ̀ṣọ́ tọ́lọ́ bá fi màláìka 3,000 tó fi ràn yín lọ́wọ́ tó sọ̀ wọ́n kalẹ̀? Bàrà ìtẹ̀sí tẹ́ bá ṣe sùúrù wàtàkà bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run wẹ̀yà tó kọ́ mi kọ́ yìí ara wọ́n wá yà wá láti ibì kan ìmọ̀lẹ́dẹ́ kan ọ̀rọ̀ gbogbo ìhàmsàtì àlàáfíà nínú ìwàláyé àti mùsàlùmí. Wọ́n wà ní màláìka 5,000 tí wọ́n wọ́n bí tí wọ́n gbà lọ sí Ògbómọ̀ṣọ́ tí wọ́n tún ní àmì. Aya ọmọ rẹ̀ lè parí ẹ̀. Ò ní rọ́pò ànábì Muhammad. Kójú rẹ̀ má rí tójú ànábì Muhammad rí. Ọlọ́run ní ilá tansuru.
إلا تنصروه
Bẹ́ẹ̀ bá lè ní ìrànlọ́wọ́.
فقد نصره الله.
Ọba tó dá Muhammad ti ràn lọ́wọ́.
إذ أخرجه الذين كفروا ثاني اثنين.
Nígbà tí àwọn kèfèrí tí wọ́n lé Muhammad jáde nínú kòtò.
إذ هما في الغار.
Tó wà àti Abubakar wọ́n wà nínú kòtò.
إذ يقول لصاحبه لا تحزن.
Wọ́n wá sọ fẹ́ni kejì rẹ̀ bí látàzán. Ẹ lọ́wọ́ sí bàbá ẹ sọ pé látàzán. Iná láwọn àná.
إن الله معنا.
Ẹ má ṣe bẹ̀rù, Ọlọ́run bẹ pẹ̀lú yín. Kí Ọlọ́run
فأنزل الله سكينته